A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ.
Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC tún ti pe ẹ̀sùn mìíràn sí ilé-ẹjọ́ tako gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà CBN, Godwin Emefiele. Níbẹ̀ ni EFCC ti sọ fún Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá wípé Emefiele gba ọ̀nà àìtọ́ kó ohun ìní jọ, lára rẹ̀ ní ilé àkọ́tà ojúlé 753 units àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà tí ó jí pamọ́ sí àpò ìkówósí Proxy. Ọgbọ̀njọ́ oṣù karùn-ún ni EFCC pe ẹ̀sùn, níbi wọ́n ti ṣàlàyé wípé Emefiele lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Eric Ocheme láti jí owó ìjọba kí Ocheme tó na pápá bora. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kérora lórí ipò tí orílẹ̀-èdè wà bí wọ́n ti ní Renewed Hope Agenda tí Ààrẹ Bọ́lá Tinubu ń pariwo rẹ̀ ti di àlá lásán fún ọmọ orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde ní Afẹ́nifẹ́re ti ní àkọọ́lẹ̀ ìlàjì sáà ìṣèjọba Tinubu ti fi ojú hàn wípé gbogbo ìgbésẹ̀ rẹ̀ kò mú ìlọsíwájú wáyé. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé láti ìgbà tí Ààrẹ Tinubu ti gba ìjọba ní gbogbo iná ti ń jó àjórẹ̀yìn bí ó ti sọ ìlérí ọjọ́ ọ̀la rere di àlá lásán kàkà kí wọ́n tún wá gba àṣìṣe wọn lórí ìyà tí wọ́n fi ń jẹ ará ìlú láti ọdún 2 ìṣèjọba rẹ̀ lórí òfin òdì àti ìnákúnàá owó. Ìṣèjọba Tinubu wá ń wá àwọn èèyàn kúnra láti ṣe àgbékalẹ̀ irọ́ lábàdì tí wọ́n sì ń da ẹ̀bi àìláṣeyọrí wọn ru ohun tó ń lọ lágbàáyé. Wọ́n fi kún un wípé economic reforms Tinubu ti di economic deforms. Òun pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣèjọba wá ń kọrin bámúbámú ni mo yó, ìyà sì ń jẹ mẹ̀kúnnù pẹ̀lú ànádànù owó tí wọ́n ní àwọn fi ń ṣe àtúnṣe, kàkà kí wọ́n gbájú mọ́ ìṣèjọba, ìdìbò ọdún 2027 ni wọ́n ń bá kiri. Afẹ́nifẹ́re ní ààyè ṣì wà fún ààrẹ láti ṣe àtúnṣe bí wọ́n ti rọ ààrẹ àti elégbè lẹ́yìn rẹ̀ kí wọ́n ronúpìwàdà kí wọ́n sì nífẹ̀ẹ́ Nàìjíríà àti ọmọ orílẹ̀-èdè dọ́kàn. Ó kéré tán ẹ̀ka Ìjọ Àgùdà 15 lábẹ́ Makurdi Catholic Diocese ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti tì pa látàrí ìkọlù sí ìlú ní gbogbo ìgbà láti ọ̀dọ̀ àwọn afurasí darandaran. Àfihàn yìí wáyé níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí alága Nigerian Catholic Diocesan Priests, Ẹni Ọ̀wọ̀ Joseph Bebe ṣe. Fada Bebe ní ìkọlù wọ̀nyí ti yọrí sí ikú ènìyàn tí ó lé láàdọ́ta níbi tí a ti rí obìnrin àti ọmọdé. Ọ̀pọ̀ ará ìlú ni wọ́n ti fi ìlú sílẹ̀ tí ó mú wọn ti ẹ̀ka ilé ìjọsìn tí ó lé ní 15 pa. Fada Bebe wá ké sí Ààrẹ Bọ́lá Tinubu àti Gómìnà ìpínlẹ̀ Benue Hyacinth Alia kí ó kéde ọ̀nà àti gbógun ti àwọn darandaran. Bákan náà ni ó rọ àwọn ọ̀dọ́ kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n ṣetán àti dáàbò bo ìlú. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti sọ gbangba wípé kì í ṣe àwọn akúṣẹ̀ẹ́ ni wọ́n ń gbé ní Maitama, Wuse 2, Guzape, Asokoro àti Gbùngbùn Àbújá. Wike kérora wípé àwọn onílé wọ̀nyí ní ilé ní ilẹ̀ òkèèrè níbi tí wọ́n ti ń san owó orí ṣùgbọ́n kọ̀ láti san owó ilẹ̀ ní Nàìjíríà. Àìpẹ́ yìí ni àwọn aláṣẹ Àbújá FCTA bẹ̀rẹ̀ títì ilé tí ó kọ̀ àti tẹ̀lé àṣẹ ìjọba pa. Níbi ìpàdé olóṣooṣù pẹ̀lú àwọn akọ̀ròyìn ní Wike ti ní ọ̀pọ̀ àwọn ọlọ́rọ̀ wọ̀nyí ni wọ́n ń tẹ̀lé àṣẹ owó orí ilẹ̀ òkèèrè ṣùgbọ́n ṣẹnu gbálágún sí òfin Nàìjíríà. Ó ní ó ṣeni láàánú wípé lórílẹ̀-èdè ní ayálégbé ti ń san owó ilé ọdún 2, nígbà tí ó bá súnmọ́ àkókò owó yìí fẹ́ tán ni wọ́n á tún máa dúró kí bàbá onílé wá rán wọn létí. Báwo ni ènìyàn ṣe máa ní Certificate of Occupancy láti máa san owó lọ́dọọdún kí wọ́n tún máa kérora àìsí agbára àti tẹ̀lé àdéhùn? Olúgbọ́n ti Orílé Ìgbọ́n ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Olúṣọlá Àlàó ti ní ìtàn, àṣà àti ìṣe ṣe iyebíye láti fi bu ọ̀wọ̀ fún àpèrè Aláàfin. Ọba sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ọjọ́ Ajé níbi ìgbàlejò Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé ní ààfin rẹ̀ ní Orílé Ìgbọ́n. Ọba Àlàó sọ gbangba wípé ìtàn jẹ́ mánigbàgbé ìgbésí ayé bí ó tilẹ̀ jẹ́ wípé ayé ò dúró. Ó ní Àpèrè Aláàfin ni àpèrè tí ó ní agbára jù lọ tí ó kọjá ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Ọba tẹnumọ́ ọn wípé àpèrè Aláàfin ni ìran Yorùbá fẹ́ràn tí wọ́n mọ rírìi rẹ̀ jùlọ, kì í ṣe àpèrè tí ẹnikẹ́ni lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. Olúgbọ́n fi ìmoore rẹ̀ hàn sí Ọba Owóadé lórí bí ó ṣe yan ààfin Olúgbọ́n gẹ́gẹ́ bí ibi àbẹ̀wò àkọ́kọ́ pẹ̀lú ìgbésẹ̀ àbẹ̀wòo rẹ̀ sí gbogbo ààfin. Ó wá ṣèlérí láti ṣe àtìlẹ́yìn tí ó bá yẹ fún ìṣọ̀kan láàárín Orílé Ìgbọ́n àti ìlú Ọ̀yọ́. Nígbà tí ó ń fèsì, Aláàfin Ọ̀yọ́ gbóríyìn fún Olúgbọ́n lórí ìgbélárugẹ rẹ̀ sí ìṣe Yorùbá àti ìpamọ́ ìtàn Yorùbá. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ Ọba Àlàó àti gbogbo ọba lábẹ́ ìjọba ìbílẹ̀ Sùúrùlérè fún ìfẹ́ tí wọ́n fi hàn bí ó ti jẹ́jẹ̀ẹ́ àti ṣe ìgbélárugẹ ìrẹ́pọ̀ tí ó ti wà láàárín àwọn ọba ní ìpínlẹ̀ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ààfin kejì tí Ọba Owóadé ṣe àbẹ̀wò sí ni ààfin Olúwòó ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Àkànbí. Níbẹ̀ ni Ọba Abdulrasheed ti kéde èròńgbàa rẹ̀ àti máa jẹ́ Aláàfin ti Ìwó bí ó ti ṣe àpẹẹrẹ pàtàkì àṣà fún oyè Aláàfin láàárín ilẹ̀ Yorùbá. Níbi ìgbàlejò Aláàfin Ọ̀yọ́ ni Ọba Àkànbí ti tẹnumọ́ ọn wípé òun kò mọ oyè tí ó tún ga ju oyè Aláàfin ní ilẹ̀ Yorùbá. Aláàfin yóò tẹ̀síwájú àti máa jẹ́ Aláàfin nítorí oyè tí Ọ̀rànmíyàn gbà fún ara rẹ̀ ni èyí. Ìdí nìyí tí òun náà ṣe fẹ́ gba oyè yìí, bí ó ti ní láti àkókò yìí lọ òun náà fẹ́ kí wọ́n máa pe òun ní Aláàfin ìlú Ìwó, òun yóò fi èyí tó ìjọba létí. Lẹ́yìn àbẹ̀wò Ọba Owóadé sí ààfin Olúgbọ́n àti Olúwòó ní ààfin Aláàfin ìlú Ọ̀yọ́ ṣàlàyé ìdí tí ọba kò ṣe ṣe àbẹ̀wò sí ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì nígbà àbẹ̀wòo rẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní Ọba Owóadé ní i lọ́kàn láti fi ààfin Ọọ̀ni ṣe ibi àbẹ̀wò àkọ́kọ́ kí wọ́n tó wí fún un wípé Ọba Adéyẹyè kò sí lórílẹ̀-èdè. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọba Owóadé, Kọ́ládé Ọládélé ti ní Aláàfin ti kàn sí ààfin Ọọ̀ni láti jẹ́ kí wọ́n mọ̀ wípé Ọba Owóadé ń bọ̀ kí wọ́n tó fèsì wípé Ọọ̀ni ti rìnrìn-àjò. Ìdí nìyí tí àwọn fi wá kọjá sí ọ̀dọ̀ Olúwòó. Ọjọ́ Ìṣẹ́gun ni Ọba Owóadé ṣe àbẹ̀wò sí Olúwòó, ìgbésẹ̀ tí ó ti dá awuyewuye sílẹ̀ pẹ̀lú àhesọ fàákájàá àárín Aláàfin àti Ọọ̀ni. Fàákájàá yìí ni Olúwòó túbọ̀ bu bẹtiró sí bí ó ṣe kéde wípé ipò Aláàfin ju gbogbo ipò lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá lọ. Ẹgbẹ́ òṣèlú PDP, NNPP, CUPP àti àwọn mìíràn ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu Mínísítà ìlú Àbújá Nyesom Wike lórí bí ó ṣe ti gbangba kéde èròńgbàa rẹ̀ àti darí ìpolongo ìbò fún Ààrẹ Bọ́lá Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn olóṣooṣù ní ìlú Àbújá ni Wike ti ṣe àpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí irinṣẹ́ tó ṣe gbòógì láti ran Tinubu lọ́wọ́ jáwé olúborí níbi ìdìbò ọdún 2027. Gómìnà àná fún ìpínlẹ̀ Rivers ní òun kò gbẹ̀yìn gbẹbọjẹ́ fún ẹgbẹ́ PDP bí ó ti pè wọ́n níjà kí wọ́n jáwé gbélé ẹ̀ fún un bí wọ́n bá ní ìgbàgbọ́ wípé òun ṣe lòdì sí ẹgbẹ́. Nínú èsìi rẹ̀ ní igbákejì adarí ọ̀dọ́ fún ẹgbẹ́ òṣèlú PDP Timothy Osadolor ti rọ ọmọ Nàìjíríà kí wọ́n má fi ọkàn sí ọ̀rọ̀ọ Wike bí ó ti ní láìpẹ́ ẹgbẹ́ yóò ṣe àfihàn ìpinnu wọn lórí Wike. Akọ̀wé ẹgbẹ́ CUPP Mark Adébáyọ̀ pé Wike ní idà ọwọ́ọ ààrẹ bí ó ti fi ẹ̀sùn kàn án wípé ó ń ṣiṣẹ́ láti da ẹgbẹ́ alátakò rú. Ṣùgbọ́n mínísítà tẹnumọ́ ọn wípé ohun èlò iyebíye ni òun jẹ́, òun kì í ṣe liability, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ohun èlò iyebíye ni òun jẹ́, ènìyàn ìbáà forí dólẹ̀, kódà kí ẹní bá fẹ́ kú tètè múra àti rọ̀run, èyí kò yí òun lọ́kàn padà, ojúlówó ohun èlò ni òun jẹ́ láti rí i dájú wípé Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì. Ìjọba ìpínlẹ̀ Niger ti fagi lé Hawan Bariki Durbar àti àwọn ayẹyẹ ńlá mìíràn tí ó máa ń wáyé lásìkò ọdún Iléyá káàkiri ìpínlẹ̀ látàrí ẹ̀kún omi ní Mokwa.
Ìkìlọ̀ yìí wáyé láti ọ̀dọ̀ Gómìnà Mohammed Bago tí ó ṣe àpèjúwe ìjàm̀bá yìí gẹ́gẹ́ bí èyí tí ó ní agbára jù nínú ìtàn. Ìjàm̀bá yìí dá ìṣòfò ẹ̀mí àti dúkìá tí ó pa ilé oko àti ohun ìní ìjọba run. Nínú àtẹ̀jáde láti ọwọ́ Akọ̀wé Ìjọba Ìpínlẹ̀ Abubakar Usman ní gómìnà ti ní àwọn ṣe ìpinnu yìí láti fi bu ọlá fún àwọn tí ìjàm̀bá yìí kó bá kí wọ́n sì lè ṣe ayẹyẹ Sallah ní wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú ìbánikẹ́dùn àti àdúrà. Ìjàm̀bá yìí ti wá kó bá àwọn oúnjẹ bíi tòmátò, ata àti àlùbọ́sà pẹ̀lú àwọn ohun ìsebẹ̀ mìíràn tí ó máa ń tètè bàjẹ́ tí wọ́n ń pè ní perishable items tí gbogbo rẹ̀ gbówó lórí gọbọi látàrí bí afárá Mokwa ṣe wó lulẹ̀ ní ìpínlẹ̀ Niger. Orísun ìròyìn láti inú ọjà ṣàlàyé wípé ọ̀wọ́ngógó oúnjẹ wọ̀nyí wáyé látàrí afárá tí ó wó lulẹ̀ lásìkò ayẹyẹ Sallah tí ó wáyé lópin ọ̀sẹ̀. Afárá yìí ni ọ̀nà kan gbòógì tí ọkọ̀ ń gbà fi kó oúnjẹ, ẹran ọ̀sìn àti àwọn erè oko mìíràn láti ẹkùn àríwá orílẹ̀-èdè kí àrọ̀rọ̀dá òjò Ọjọ́bọ̀ tí ó kọjá tó ba gbogbo rẹ̀ jẹ́, ṣekú pa ènìyàn tí ó lé nígba tí àwọn mìíràn sì di àwátì. Bákan náà ni àwọn oníṣòwò tí ọjàa wọn há náà kérora lórí gbèsè tí ìṣẹ̀lẹ̀ yìí dá sílẹ̀ lórí okoòwò wọn.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.